Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé báyìí. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi mo tún ṣe sàlámù aláìkùm o. Ìyá Kogi how market. Mi ìfẹ́ rẹ́rìn because ara ìyá ò yá. Ìyá ti dèrò hospital. Wíìgì má jábọ̀. Ìyá Kogi ti dèrò hospital o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa treat ìyá Kogi o, wàhálà ti wà o. Ó ti di woro sí woro, ti di gbàsgbòs. Tẹ bá gbọ́ èlíà lo kọ́lọ́mọ́ kìlọ̀ fọ́mọ ẹ̀, èlíà lo. Ìyá Kogi ẹ̀ ní kú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí. Kò yẹ kí n rẹ́rìn fi ṣe, àmọ́ tí n bá ti rántí gbogbo etú tí ìyá Kogi pa, ẹ̀rín máa pa mí. Ìyá Kogi ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ìyá Kogi gbégèlè ìjọba délé part 1 to 10 pẹ̀lú ìmúra lóríṣiríṣi. Wọ́n ní ẹ lọ ra rice, kẹ́ lọ ra chicken, kẹ́ lọ ra gbogbo ẹ̀ sílẹ̀. Adélé ń bọ̀, Adélé ti dé, kí gbẹ́dógójì èròjà wájà. Mo fi etí mi gbọ́ ní, kì í ṣe pé wọ́n sọ fún mi. Ìyá Kogi ní Saheed ọmọ bọ̀tá máa nìṣó, mo wà lẹ́yìn ẹ. Ṣèṣe pé ẹ fẹ́ tẹ̀lé ń sìn ṣá? Ẹ má lọ ṣe yẹn o. Ìyá Kogi, ẹ gbọ́dọ̀ kú báyìí o, ẹ gbọ́dọ̀ jẹun ọmọ. Ìyá Kogi ní Saheed ọmọ bọ̀tá, kọ́ ló bá mi tẹ́ Saheed ọmọ bọ̀tá sí afẹ́fẹ́ rẹ̀, akíkanjú ọkùnrin ọmọ. Nígbà yí ẹ̀ ìlú, mo wà lẹ́yìn ẹ, màá gbé àpótí igba irúnmọlẹ̀. Bí ìyá Kogi ṣe ń sọ tí mò ń fi etí mi gbọ́ nínú gúrùpù nìyẹn. Màá gbé àpótí igba irúnmọlẹ̀, màá gbé tẹ̀lé ẹ̀. Saheed ọmọ bọ̀tá, nìṣó, kò séwu, kò sí fòyà. Ìyá Kogi ti dèrò hospital báyìí o. Mi ò ṣeré o, màá kú gbé fídíò wá, ẹ kú rí ìyá Kogi. Ìyá Kogi ti dèrò hospital o. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́ o, ẹ bá mi fàdúrà àwọn màmí ìyá Kogi lọ́wọ́, kọ́ ló bá ń lọ́rọ̀ ẹ̀mí wọn o, kọ́ má kú o, because wọ́n ti lọ fọwọ́ ra wọn faṣọ lọ. Kí ìyá Kogi tó wá dèrò hospital, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ arẹ́rìn. Ẹ wá wo itú tí ìyá Kogi pa. Ìyá Kogi ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ìyá Kogi ṣe gudugudu méje yàyà mẹ́fà. Fún èyí tí ẹ bá mọ̀, pàápàá lórí ọ̀rọ̀ ìjọba Délé Dúpẹ́, ṣe mọ̀ pé Dúpẹ́ ti promise ìyá Kogi ní chief of army staff? Ẹ̀yin èèyàn, Dúpẹ́ ti rán ìyá Kogi lọ sí hospital báyìí. Ìyá Kogi náà ti dèrò hospital. Ìyá Kogi ò gbọ́dọ̀ kú o, ikú ìpẹta lójú wọn o. Ìyá Kogi gbọ́dọ̀ jẹun ọmọ o. Ìyá Kogi gbọ́dọ̀ dàgbò, gbọ́dọ̀ dògbò. Àwọn onílájú wá sílẹ̀ kí Dúpẹ́ tún pa ẹnikẹ́ni bó ṣe pa Saheed ọmọ bọ̀tà. Kálá mọ̀ ni àti ké gbàjarè, àní wò wọn kí Dúpẹ́ pa Saheed. Ìyá Kogi ló tún ti dèrò hospital báyìí o. Máa gbé fídíò wá, ẹ rí o. Ẹnu ìyá Kogi ló fi sọ pé hospital làwọn wà báyìí o. Kò sí dókítà tó fẹ́ tọ́jú wọn, kò sí nọ́ọ̀sì. But kí ìyá Kogi tó lọ sí hospital, bí ìfẹ́ kí fídíò igun tó rẹ̀ yìí tẹ máa ń complain wípé atótótótótótótó gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ ti pọ̀ jù, a máa ń waste data yín. Ẹ mọ̀ pé mi ò dẹ̀ like gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, so gbogbo yẹn má bínú. Ẹ kọ́kọ́ bá mi gbójú ayọ̀ sókè, ẹ wo tún tí ìyá Kogi pa. Ẹ bá wò kó tó wá di pé màá wá gbé fọ́tò lẹ́yìn eléyìí tí mo fẹ́ fi wọ̀nyí. Ìyá Kogi wá land sí hospital. Ìyẹn làwọn bá ìyá Kogi pé gé pàjáwìrì kí dókítà lọ treat ìyá Kogi àti nọ́ọ̀sì. Ó yá, ẹ jẹ́ á gbọ́. Ó yá. Ìyá Kogi lẹ́wọ̀ yẹn tí kì í kankan o lórí ìjọba délé. Ẹ jẹ́ bá ìyá Kogi jó. Ẹ tí kì í kankan o, ẹ má bá mi ṣí ẹ o. Ìyá Kogi dídì pé eléré, wọ́n ṣe patí. Adeleke. Ẹ Adélé ti dé. Ẹ bá wo bí Ìyá Kogi ṣe náwó o. Ẹ wá gbọ́n tó ṣẹlẹ̀ lẹ́yìn eléyìí.
Ìyá Kogi pelére, ìjọba délé ti dé, wọ́n ṣe party. Báwọn ti gba Yorùbá nation, àwọn ò náwó Nàìjíríà mọ́, àwọn òjò jẹ Nàìjíríà mọ́. Bàbá Tinubu kọ́ ló lórí àwọn ọmọ ń sìn. Ìyá Kogi ṣe party. Ẹ wo bí Ìyá Kogi ṣe náwó. Àwọn ọmọ ọlọ́mọ wà lẹ́wọ̀n o. Ìyá Kogi ṣe party, wọ́n náwó o. Ẹ wálẹ̀ ní land sí hospital, ọlọ́mọ jẹ́ padà land sí tó jọ hospital yẹn. Ẹ bá wa máa ṣí ẹ o kí gbogbo ayé rí o, torí tó bá dé lẹ́tọ̀ọ́ wọ́n á máa nípa àwọn Yorùbá nation, wọ́n ń pèèyàn kan lọ́dàlẹ̀. Bàbá yín jó, ẹ ti rí crate bíà, ẹ ti rí gbogbo instrument eléré. Àwọn ọmọ ọlọ́mọ wà ní cell o. Àwọn ọmọ ọlọ́mọ tó lọ secretariat, wọ́n ti fìbọn fọ́ wọn lẹ́sẹ̀ o. Èyí tí wọ́n fìbọn fọ́ lẹ́sẹ̀, wọ́n lu àlùfẹ́ ẹ̀kọ́ wà lẹ́wọ̀n o. Ìyá Kogi ṣe party, àgbọ̀dé party, ìyá land hospital. Dúpẹ́ Onítìrí, kò sẹ́ni tó mọbi tó wà o. Ìjọba délé, kò sẹ́ni tó mọbi tó wà o. Ìyá Kogi ṣe náwó o, sẹ́ẹ̀rí. Ẹ̀yin tẹ́lẹ̀rẹ́ náà kó sáṣọ Dúpẹ́ tí wọ́n ya Dúpẹ́ sí níwájú aṣọ wọn gbàgàdà gbàgàdà àti Ìyá Kogi. Ẹ bá wa ṣí ẹ kẹ́ wá máa bá mi kọ́ sí comment section pé ṣé Ìyá Kogi wà alright? Kí ni àṣeyọrí tí wọ́n ṣe tí wọ́n fi ṣe party? Kí ni ìdùnnú wọn? Ṣé àwọn tó gba orílẹ̀-èdè yìí? Ṣé àwọn tó gba orílẹ̀-èdè ní? Àfi Dúpẹ́ Onítìrí náà. Ṣe rí pé ìyá yìí, ṣe rí pé ìyá Kogi need the special deliverance? Kọ́mà àti land sí hospital gan, wọ́n need the special deliverance. Ìyá Kogi need ìtọ́jú tó péye. Ìyá Kogi ò gbádùn. Dúpẹ́ ti sọ gbogbo wọn dá láìsàn. Gbogbo àwọn tí wọ́n tẹ̀lé, Dúpẹ́ sọ wọ́n dá láìsàn. Ṣé ẹ wojú ayé lóde? Ìyá Àjàkáyé. Ah! Kí ló dé tọ́lọ́ ń gbà fún Dúpẹ́ láti wá báyé àwọn ọmọ Yorùbá jẹ́? Ṣé ẹ rí ìyá? Àwọn ọmọ ọlọ́mọ wà látìmọ́lé o. Àwọn ọmọ ọlọ́mọ wà látìmọ́lé o. Kò sáwọn ọmọ ìyá Kogi bẹ́ẹ̀ o. Kò sọ́mọ ọmọ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ rí ìyá Kogi báyìí. Ọwọ́ àṣẹlẹ̀ ọwọ́ làwọn ò ní láti hospital. Ìyá. Ẹlẹ́dàá àwọn ọmọ ọlọ́mọ tẹ tọ̀ lọ sí cell, ṣẹlẹ̀dá wọn máa sùn ni. Àwọn innocent children tí wọ́n plan fún future títí wọn tẹ̀sí wọ́n lọ sí àtìmọ́lé. Ìyá Kogi lẹ ti rí yẹn o. Ìyá Kogi lẹ rí yẹn o. Ẹ wo bí Ìyá Kogi ṣe dá party sílẹ̀ wípé ìjọba Délé ti wọlé, àwọn ti gba òmìnira nation.
Ṣé mà tìgbà tí ìyá Kogi ti ń gbé gèlè láti last year, mo rántí dáadáa kí n tó kúrò Naija, tí ìyá ti ń gbé gèlè part 1 to 1 million lórí ìjọba délé tọ́ni ẹ lọ́mọ ra rice, kẹ lọ́mọ ra gbá, kẹ lọ́mọ ra wo. Ìyá tún ṣe fídíò, ìyá lẹ́ni táànú ẹ̀ ṣe àwọn jùlọ mọ́ lúkà. Mo ní fídíò yẹn náà lọ́wọ́, but mi fẹ́ kélé gùn jù, ǹbá ní kí n tún play ẹ̀ fún yín. Mo dẹ̀ fẹ́ play tí ìyá fi dèrò hospital. Mo fẹ́ play yẹn, ẹ já sáré wò yẹn, ẹ bá wa share o, kẹ́ lè mọ̀ pé ọ̀rọ̀ àwọn èèyàn wa tó wà lẹ́yìn Dúpẹ́ Onítìrí kì í ṣe ojú lásán. Ẹ̀yin ojúlówó ọmọ ọkọlẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká faró yaró, ẹ jẹ́ ká kún fún àdúrà kọ́lọ́hún ṣí wọn ní iyè, kọ́lọ́hún gbà wọ́n jáde nínú àhámọ́ tí wọ́n wà, because abiyamọ gidi tó wà alright kò lè ṣerú party tí ìyá Kogi ṣe yìí, pẹ̀lú bí àwọn ọmọ ọlọ́mọ ṣe wà nínú ìnira, pẹ̀lú bí táwọn ọmọ ọlọ́mọ wà, kò ní jẹ́ dán irú eléyìí tí ìyá Kogi dánwò, kò ní dánwò. Ó túmọ̀ sí wípé kì í ṣe lásán ni Dúpẹ́ ń bá wọn lò, kì í ṣe lásán. Kéèyàn wá wò sùsù kó dédé dá party sílẹ̀ nínú country tó ṣì wà, ó ṣì ń jóúnjẹ Nàìjíríà, ó ń náwó Nàìjíríà, ó ń jórúkọ Nàìjíríà, ó ń wọ mọ́tò Nàìjíríà, president Nàìjíríà ń rule ẹ, gbogbo nǹkan Nàìjíríà, ọlọ́pàá Nàìjíríà, gbogbo wọn ni wọ́n ṣì operate. Ẹ dẹ̀ ń ṣe party. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé àwọn people, ẹ̀yin tẹ̀ ń wọlé wọn lórí, ẹ jí, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn. Mo fi ọdún Olódùmarè bẹ̀yìn. Èmi dẹ̀ tún gbàládùra ibi tí Dúpẹ́ parí iṣẹ́ yẹn sí kó tó wá darapọ̀ mọ́ wa, kí ẹni mímọ́ Ísírẹ́lì ọ̀gá ògo jùlọ kó lọ ba iṣẹ́ náà jẹ́. Ó bá sọ̀rọ̀ ṣe tí kì í sọ̀rọ̀ dànù, kó ba iṣẹ́ náà jẹ́, kó dẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ kó wá sí ìmúṣẹ, nítorí Olúwa fi hàn mí pọ́ mú Dúpẹ́. Òun ni mo ṣe ra champagne sílé pé mi ò lè wait sọ́dà pásìkò tító. Àti last year ni mo ti rí, ṣé last year ni ṣá, àbí last 2 years ni mo ti rí ìran yẹn? Bóyá last year náà dẹ̀ ni. Mo dẹ̀ sọ fún olórí kò lọ títí. Mo ní mo lálàá báyìí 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 sí màmá pé wọ́n mú wọn. Kí Ọlọ́run mú ọ̀rọ̀ ẹ̀ wá sí ìmúṣẹ, kí ìyà àwọn èèyàn lè ṣí, kí gbogbo àwọn tí Dúpẹ́ Onítìrí ti sọ dẹni ẹ̀sín, tó ti sọ dẹni àbùkù, kí gbogbo wọn lè bọ́ lóko ẹrú, kó lè bọ́ lọ́wọ́ Dúpẹ́ Onítìrí, because this is getting too much. Ó ti pọ̀ jù. Dúpẹ́ ti bayé jẹ́. Dúpẹ́ ti ṣe kíni? Ó ti bayé àwọn èèyàn jẹ́. Dúpẹ́ ti bayé àwọn èèyàn jẹ́. Àwọn ẹni iyì, ẹni ẹ̀yẹ, Dúpẹ́ ti sọ wọ́n dẹlẹ́sìn. Àwọn ẹni àpọ́nlé, Dúpẹ́ Onítìrí ti sọ wọ́n dalábùkù. Àwọn tó ń ṣe bí ọmọ ìyá, Dúpẹ́ ti sọ wọ́n dọ̀tá ara wọn. Kò dẹ̀ jáwọ́. Ẹ wo ìyá Kogi. Láti ìgbà tí ìyá Kogi ti tẹ̀lé, kí ló ti ń pè é, Dúpẹ́, ni ìyá Kogi ti change, ló ti yàtọ̀. Ikú Saheed ọmọ Bọ̀tá kò dùn gbogbo àwọn tí wọ́n tẹ̀lé Dúpẹ́ Onítìrí. Wọn ò rí ọ̀rọ̀ ikú Saheed ọmọ Bọ̀tá rò. Ah, ó mà ṣe o, ó mà ṣe o, ayé mà níkà o. Ìjẹ́ ẹjẹ́ rí wọn kí wọ́n fi ìṣẹ́jú kan àbí ọjọ́ kan kí wọ́n fi dárò Saheed ọmọ Bọ̀tá. Ìyá tó sọ fún Saheed ọmọ Bọ̀tá ká ní mi ò sí bẹ́ẹ̀ ni kò ní dùn mí, ẹ̀yin èèyàn. Tí ì bá síbẹ̀ kò ní dùn mí. Ìyá Kogi sọ pé Saheed, tó bá wo ẹ̀yìn mi lórí, tó bá wo bí èmi lórí, mo wà pẹ̀lú ẹ pẹ̀lú gbogbo igbá rúmọlẹ̀, gbogbo àpótí rúmọlẹ̀ ní máa gbé tiẹ̀, gbogbo kíníkan kìnìkan ní máa gbé tiẹ̀. Wọ́n ti Saheed ọmọ Bọ̀tá onínúure ọlọ́kàn re, wọ́n ti akíkanjú ọkùnrin ogun, wọ́n tì í pa. Saheed kúkú akọni. Saheed ọmọ Bọ̀tá kúkú akọni, kò kúkú ọ̀dàlẹ̀, ikú akọni ló kú. Kọ́lọ́ mọ̀ fi wá fáyé mu, kò sẹ́ni tá yóò lè mú. Wọ́n mú Saheed ni, àwọn onídìrí mú Saheed ọmọ Bọ̀tá ni pẹ̀lú ìyá Kogi. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ìyá Kogi rèé o, wọn ò tí ì sin òkú Saheed o. Àwọn kọ̀ọ̀kan ni wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ gbé Saheed ọmọ Bọ̀tá sí mọ́ṣúárì. Ìyá Kogi ló pe party tó ń ṣe party yìí o.
Àwọn ọmọ ọlọ́mọ tí Ìyá Kogi gbogbo wọn tó kó dìde wípé kí wọ́n lọ gba secretariat, wọ́n wà látìmọ́lé o. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n wà ní àtìmọ́lé. Ìyá Kogi ń ṣe party. Ìyá Kogi ra ó ra bàbá, ó ra bàbá, ra bàbá, ra bàbá, ó náwó, ó náwó, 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 náwó. Àwọn tí ò sí ń bẹ̀, ó ní kéléré máa kì wọ́n, kọ́ máa kí Àjàkáyé, Florence Àjàkáyé, kọ́ máa kí gbogbo àwọn ẹ̀mẹ̀wá wọn, kọ́ máa kí Dúpẹ́ Onítìrí. Náà ẹ jẹ́ ká gbọ́ Ìyá Kogi ọ̀làwọ̀ wà lọ́sibítù báyìí. Màmá, èmi ò ní ṣàdúrà kú fún yín o, torí mi tí bẹ́ẹ̀ lọ kí ìyá mi gan kú báyìí. But èrè tó bá tọ́ sóníṣẹ́, Ọlọ́run á san fún oníkálukú. Ẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu Ìyá Kogi. Ó yá.
Hospital ni mo wà.
Kí lẹ gbọ́ tí Ìyá Kogi sọ? Ìyá Kogi ní hospital ni mo wà yìí. Voice Ìyá Kogi gan ti change. Voice Ìyá Kogi ti change. Ẹ ti mọ̀ wípé kò pretend. Ẹ mọ̀ pé màmá ò dìbọn, màmá sick. Kí ló dé tẹ̀ ń lo fake life? Kí ló dé tẹ̀ ń deceive àwọn èèyàn nígbà tẹ́ ti mọ òtítọ́? Kí ló dé tí ẹ jẹ́ kí òtítọ́ kó sọ yín di òmìnira? Tẹ wá ń pretend, tẹ́ ń díbọ́ fáwọn èèyàn bíi pé kankan ò ṣẹlẹ̀, tí mẹ́wàá dẹ̀ ń ṣẹlẹ̀, tí gbogbo yín ti rí wípé irọ́ ló bá dé, ẹ̀tàn ló bá dé. Ẹ wá ń díbọ́, ẹ ń dẹmọ́, ẹ ń lo gbáǹkọ́gbì. Ẹ jẹ́ máa gbé Ìyá Kogi lọ.
Hospital ni mo wà. Kò sí nọ́ọ̀sì, kò sí dókítà lára dì, kò sí àwọn ward attendant. Kàkà tó yẹ kó gba ọ̀pọ̀lọpọ̀, kó gba enough people gba tí ó sowó. Àwọn nọ́ọ̀sì tó ń ṣiṣẹ́ bí gan tí wọn ò ní rówó gbà, half money, half salary, three quarter salary wọ́n máa máa fún.
Now, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí Ìyá Kogi. Ìyá Kogi wà lọ́sípítù, kò sí nọ́ọ̀sì tó máa attend sí Ìyá Kogi. Ìyá Kogi wà lọ́sípítù, kò sí dókítà tó fẹ́ tọ́jú Ìyá Kogi. Ìyá Kogi wà lọ́sípítù, kò síná lọ́sípítù tí Ìyá Kogi wà, kò sí iná. Ìyá Kogi ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ti gba Yorùbá nation. Kí ló dé tẹ́ wá lọ sí hospital tí ò sí iná? Kí ló dé tẹ́ lọ sí hospital tí kò sí doctor? Ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ti gbàjọba délé yín ti dé. Ìyá Kogi, ẹlẹ́ ti gba orílẹ̀-èdè yín, ẹ ti wà lórílẹ̀-èdè yín. Why tẹ́ wá wà lack of treatment ní hospital? Why tí hospital tẹ́ wá wà lack of workers, tí kò sí workers tó fẹ́ take care yín? Kò sí iná nílùú tẹ́ ti gbà, ìlú tuntun, orílẹ̀-èdè tuntun, tẹ́ ti ń jubilate, tẹ́ ti ń jó, tẹ́ ti ń gbégbá ọpẹ́, tẹ́ ti ń pelére, tẹ́ ti ń sọ̀dí rúkẹ̀rúkẹ̀, tẹ́ ti ń dára oríṣiríṣi, tẹ́ ti ṣe bí ọba, tẹ́ ń ṣe bí ọba, tẹ́ ń ṣe bí ọba, tẹ́ ń ṣe bí ọba lórí rọ́. Because ẹ lọ sí hòtẹ́ẹ̀lì náà, Ìyá Kogi, bá lọ bá lọ àbọ̀ àbọ̀ o. Màmá mi ò fẹ́ go deep fún yín. Ẹ mọ̀ pé mi ò kí ń pẹ́ rake, mi ò kí ń pẹ́ high. Òtítọ́ dẹ̀ ló máa ń dùn mí. Tótítọ́ bá ti sọnù, òun ló máa ń yí mi sókè. Gramtisdent yìí ṣẹlẹ̀, hòtẹ́ẹ̀lì lẹ kọ́kọ́ gbà lọ́nà. Yes or no, Ìyá Kogi? Mo ní fídíò evidence lọ́wọ́ o, fídíò wà lọ́wọ́ mi. Mo kàn mọ́mọ́ mo bọ́lẹ̀ ń bẹ̀ fún yín ni, mo gbẹ́sẹ̀ lé tọ́tù. Ìyá Kogi wà nínú hòtẹ́ẹ̀lì. Ìyá Kogi bẹ̀rẹ̀ sí ní fọwọ́, bẹ̀rẹ̀ sí ní ṣe filefile. Ẹ máa jó, ẹ máa yọ̀, àti gbàjọba wa délé ti dé nínú hòtẹ́ẹ̀lì tí Ìyá Kogi sápamọ́ sí. Ìyá Kogi ò bọ́ sí títì nìbàdàn o. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pariwo fún gbogbo yín pátápátá ní pé kẹ́ wá pàdé Adélé? Ṣebí gbogbo yín lẹ̀ ń dán ẹnu wípé ẹ máa wá pàdé Adélé, ẹ máa wà lọ́dọ̀ Adélé. Ìyá Kogi, kí ló dé tẹ̀ sí níbi tádélé wà? Kí ló dé tẹ̀ sí nìbàdàn? Ìkà ni yín, ẹ ṣàbíamọ rí. Ẹ lè bá yé àwọn ọ̀dọ́ jẹ́, ẹ lè bá yé àwọn ọmọ ìsìn jẹ́. Ṣẹ́rí hospital yẹn, hospital yẹn mi fẹ́ bá yín yín sí ni. Ó yẹ kí n fún yín lọ́rọ̀ sí i, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ jẹun ọmọ díẹ̀ sí i. Mo fẹ́ kẹ́ jẹun ọmọ díẹ̀ sí i. Màá sì ṣe sùúrù fún yín.
Tẹ bá wá kọ̀, tẹ́ ẹ bá stop gbogbo rádaràda yìí, máa wá bá yé yẹpẹ̀. Wọ́n kó àwọn ọmọ ọlọ́mọ, gbogbo íńtánẹ́ẹ̀tì ṣe wìrìwìrìwìrìwìrì, àwọn èèyàn ń pìtì pé kí ló dé yìí pípò yìí, kí ló dé tẹ̀ kí ń gbọ́ràn, kí ló dé tẹ̀yẹ létí dídí. Ìyá Kogi wà nínú hòtẹ́ẹ̀lì, mo ní fídíò ẹ̀ lọ́wọ́. Ìyá Kogi ń jó, wọ́n yọ̀, wọ́n jubilate, wọ́n pariwo ọpẹ́, àwọn ti gborílẹ̀-èdè. Nígbà tí Ìyá Kogi pátẹ́gùn ti fẹ́ sílẹ̀, Ìyá Kogi pelére, ẹ wálẹ̀ ní land sí hospital. Lẹ́yìn hospital, police station lẹ́ máa land sí. Wọ́n á tì yín mọ́lé. Lẹ́yìn hospital, ẹ tún padà sátìmọ́lé lẹ́ẹ̀kan sí. Ìyá Kogi wá dẹni tó pelére. Ìyá Kogi wá ń jó, wọ́n wá ń jubilate. Àbọ̀dé eléré, Ìyá Kogi land sí hospital. Ìyá Kogi ní hospital, wọn rí doctor treat wọn. Ṣé ká sọ wípé doctor reject yín? Àwọn doctor ti reject Ìyá Kogi lọ hospital. Àbí ká sọ pé nọ́ọ̀sì wọ́n reject, nọ́ọ̀sì Òmìnira Nation wọ́n reject Ìyá Kogi ní hospital, doctor reject yín, iná ìjọba gan sá, ó sá fọ́fọ́ tì, kò ṣẹ́jú níbi tẹ́ wà lórílẹ̀‐èdè tẹ́lẹ̀ ti gbà. Ẹ alẹ̀, ẹ̀yin èèyàn, ẹ bá mi share fídíò, ẹ bá mi share, ẹ bá mi share. Ẹ jẹ́ ká go deep díẹ̀, ẹ jẹ́ ká analyse ìgbésí ayé wọn díẹ̀. Wọ́n halẹ̀ àwọn fún Nigerian government ní 2 weeks. Ìjìnlẹ̀ làwọn fún wọn ní mo ní 2 weeks, 48 hours, 24 hours. Láì jẹ́ bẹ́ẹ̀, lálàá máa lu kutuku awu. Ọ̀sẹ̀ kẹta la ti ń lò lọ yìí o. Ààrẹ jẹ́ àrómìíra o. Ẹ gbọ́, ààrẹ jẹ́ àrómìíra. Ọ̀sẹ̀ kẹta la ti ń lò lọ báyìí. Àgbọ́ payá débi tá a gbọ́ poyó. Ẹ wo bí wọ́n ṣe halẹ̀ tó, ẹ wo bí wọ́n ṣe fèkọ́nà halẹ̀, bọ́ ṣe ṣe bí olórí burúkú àgbárí ìgbàbọ̀. Wọ́n tún lọ gbé propaganda Obama ló welcome ìjọba délé lamẹ́ríkà, wọ́n tún gbé yẹn síta. Joe Biden tó jẹ́ present president kò welcome ìjọba délé yín. Donald Trump tó lọ kò welcome ìjọba délé yín. Ó wá jẹ́ president tó ti lọ láti ìgbàwo sígbàwo ló wá welcome adélé yín. Lẹ́yìn olórí burúkú onígbò àbàyéjẹ́, ẹ̀yin àṣìkò, àṣìyàn, àṣìpàdé èèyàn, àṣìpàdé èèyàn. Ẹ tún gbèyẹ sí tẹrù bá máa kó jẹ. Ọ rí wípé àwọn èèyàn ti ń járọ wọn, wọ́n ya dákẹ́, wọn sọ̀rọ̀ mọ́. Kí ni wọ́n sọ tán? Ìyàlẹ̀ wo ni wọ́n ṣe tán? Lálàmà lùkùtùkù áwù, lálàmà lùkùtùkù áwù. Gbogbo nǹkan yìí lọmọ bọ̀tá padà rí wípé lórí wọn ni gbogbo ẹ̀, fẹ́yọ̀ ni gbogbo ẹ̀. Lọmọlọmọ ṣe parí pé yé, báwo lòun ṣe fẹ́ ṣe léyìí? Ara wo lòun fẹ́ gbà sí? Àwọn tó yẹ kóun kọlù tóun ti kọlù, tóun rò bó ti tọ́ níyà ìgbédání, báwo lòun ṣe fẹ́ ṣe ayé òun? Saheed ọmọ bọ̀tá, ọ̀hún ò ní fi ẹ́ sílẹ̀, wàá rí ìjọba ọ̀hún wọ̀ nítorí akọni ní ẹ̀ ṣàṣeyàn ló lè kúkú rú ẹ̀. Ìrònú ló sọ Ìyá Kogi náà dé hospital báyìí. Ìyá Kogi, kí ló ṣe? Iṣẹ́ typhoid lẹ́ni nàbí malaria? Ṣèbí rònú gbogbo ẹnu tẹ́ ti tà, ẹ ti lọ yáwó, ẹ ti jẹ gbèsè, ẹ ti rò pé yes, Dúpẹ́ máa gba Yorùbá Nation, gbogbo àwọn tó wà ní diaspora wọn á wálé, ẹ wá lọ máa ṣe ẹ̀yin lẹ ṣiṣẹ́ níwájú wọn, wá bẹ̀rẹ̀ sí ní yáwó fún yín. Gbogbo àwọn àjàká òfò, Queen B, kò lọ títí, ìyá Ayọ̀ Brown, mọ́mí Fúnkẹ́ Bello, gbogbo wọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àti ìyá France àtàwọn tá a mọ̀ tọ́lọ́ ń mọ̀ wọ́n. Ìyá Kogi ti rò pé gbogbo wọn máa wálé. Ìyá Kogi náà ti fọkàn balẹ̀ wípé àwọn ti gba Yorùbá Nation, gbogbo wọn ń bọ̀ wálé, àwọn máa rówó gbà. Ìyá Kogi ti lọ jẹ gbèsè ṣe party. Yeah, I love in Spanish, Òmìnira Nation. I love in Spanish, Òmìnira Nation. Ìyá Kogi ti lọ jẹ gbèsè. Ìrònú ti dorí àgbà ìyá Kogi kodò. Ìrònú ti sorí àgbà ìyá Kogi. Blessing Agbájé. Ìrònú ti sorí àgbà wọn kodò. Ìyá Kogi dé hospital. Ìyá Kogi land sí hospital. Ẹ tún wá dé hospital tán. Ẹ tún wá rí hospital Òmìnira Nation yín tẹ́ ti gbà láti 2022. Ẹ bá mi ṣí ẹ̀ fún ìyá Kogi. Kí lẹ lọ ṣe ní hospital Nàìjíríà? Ṣẹ́rí pé ti kọjá yẹ yín? Ẹlẹ́tẹ̀ẹ́ ni yín. Ìdí kí a kú ọmọ. Ẹlẹ́tẹ̀ẹ́ ní ìyá Kogi. Kí lẹ wá lọ sí hospital Nàìjíríà nígbà tí Òmìnira Nation ti dá dúró? Passport wo lẹ fi lọ síbẹ̀? Visa wo lẹ gbà tẹ́ fi lọ síbẹ̀? Border wo lẹ gbà kọjá tẹ́ fi lọ sí hospital Nàìjíríà? Ẹlẹ́tẹ̀ẹ́ nìyẹn, ti kọjá yẹn yín. Torí hospital Nàìjíríà la mọ̀ pé kò síná, kò sómi, kò sí nurse on seat, kò sí doctor on seat. Kí lẹ wá lọ síbẹ̀?
Kí ló dé tẹ̀ dúró ní nation yín tẹ́ ti gbà láti 2 years? 2 years tẹ́ ti gba nation yín, kì í ṣe kékeré ọdún. Kí ló dé tẹ̀ dúró síbẹ̀, kẹ́ máa wo àwọn people bí wọ́n ṣe ń tọra wọn, bí wọ́n ṣe ń fool àwọn èèyàn? Ìyá Kogi wá dé hospital, kò sí doctor, kò sí nọ́ọ̀sì, kò sí ná. Ìyá wa ń ka bọ́jẹ̀tì ẹ, wọn ò sanwó fáwọn òṣìṣẹ́. Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ti gborílẹ̀-èdè yìí? Kí ló dé tẹ̀ sanwó fáwọn òṣìṣẹ́? Kí ló dé tẹ̀ wá equipment, àbí kí lẹ ti ń pè é? Kí ló dé tẹ̀ wá sí hospital orílẹ̀-èdè tẹ̀ ti gbà? Ẹ jẹ́ analyse fídíò ìyá Kogi díẹ̀ sí. Ẹ jẹ́ analyse. Ẹ bá mi share, ẹ bá mi pín wọ́n gbòòrò ayé. Ó yá.
Fún wọn, kí ni wọ́n fẹ́ jẹ táwọn ọmọ máa jẹun? Ṣé èèyàn lè máa ṣe yẹ kó dúró lọ hospital, kó sọ pé òun fẹ́ máa ṣe bó bá délé, tó bá oṣù bá parí, àwọn ọmọ máa ṣe yẹ́yẹ́yẹ́?
Ìyá Kogi, ẹ ti gba orílẹ̀-èdè yín náà, kò yẹ kẹ́ tún máa sọ story mọ́. Ẹ ti gba Yorùbá nation yín, kò yẹ kẹ́ sọ story mọ́ wípé wọn ò sanwó fáwọn nurse. Ó yẹ kẹ́ ti máa sanwó wọn. Ó yẹ kí gbogbo nǹkan ti máa lọ ní ìrọ̀wọ́ ìrọ̀wọ́. Ẹ ti ní tádélé bá ti dé báyìí, ogun èṣù ti ṣẹ́, àlàáfíà ti dé, everything ti wà okay. Àgbárígbábọ̀ adelédé ẹ̀dẹ̀ hospital, àgbárígbábọ̀ adelédé, kò sí dókítà tó fẹ́ treat yín. Àgbárígbábọ̀ adelédé, àìsàn lẹ fi ló gbà. Okay, ó yá.
A ní equipment.
Ìyẹn gbọ́, kí ló dé tẹ̀ ní equipment?
Kò sí Kíni, mi ò lọ sí wọ́ọ̀dù wọn sí. Ìgbà yẹn báyìí, mo lọ ní wọ́ọ̀dù, mo lọ ya gbogbo bed, ya everything. Ibẹ̀ ni mo wà sí. Ẹ bá rí, ẹ rí pé àwọn equipment ẹ ṣe.
Ṣáà gbogbo treatment hospital kò sí ná nínú hospital.
Ṣẹ́rí hospital ni, hospital ibẹ̀ ni mo wà yìí. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ tí a pè yín, ẹ̀yin èèyàn wa, a mọ̀ pé a ti délẹ̀ lérí wa, a dẹ̀ ti gba Yorùbá nation ready. Ṣùgbọ́n tí Ọlọ́run bá wá ṣe, mo bẹ̀ ẹ̀yin ìjọba Adélé Kogi, ẹ mọ́ gbàgbé wa. Ìyà ń jẹ wá.
Wàláì. Mo mọ̀.
Ìyà ń jọmọdé wa.
Wọ́n ti bá mi ń ṣe yín. Ẹ gbádùn, ẹ gbádùn. Ọlọ́wọ́ lọ́jọ́ ìdádé bá mi fún yín lálàáfíà. Ẹ ní fàìsàn ló gbà, ẹ ní bá wọn ṣarán. Ẹ ti ń ṣarán, ẹ gbádùn. Ẹ ń bẹ ìjọba délé Kogi. Ṣé ń gbọ́? Ìjọba délé Kogi, ẹ tún ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ wọ́n ni kọ́ lè fún yín nurse hospital, kọ́ lè fún yín treatment ní ìjọba tẹ́ ti gbà. Ìyá Kogi, ta ló bá ti yín jẹ? Ta ló kó bá yín? Ta ló kó yín lọ́pọ̀lọ́ lọ? Ẹ ti délẹ̀ lérí yín, ẹ ti gbàjọba, ẹ ti gba lé, ẹ ti gba nígbà, ẹ ti gba àwo, ẹ ti gba títì, ẹ ti gba ọ̀nà lórí irọ́. Ẹ wo ayé yín lóde, ẹ wo ayé yín lóde. Ìyá Kogi, Ọlọ́run á bá mi fún yín lálàáfíà. Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀, mo kọ́rọ̀ ẹnu mi ò dáa. Mi ò fẹ́ sọ̀rọ̀. The more I talk, the more táìsàn yín máa pọ̀ sí. Mi ì dẹ̀ fẹ́ kẹ́ sick, mo fẹ́ kẹ́ fayọ̀ jẹun ọmọ, kí ìyá tèmi náà lè jẹun ọmọ. Ẹ̀yin èèyàn wa, òun lẹ rí yẹn o. A ní àtúnṣáré mélèé wá fún yín ni o. Ibi tá tún já sí, ibi tá bára wa, ohun tó tún ṣẹlẹ̀ lágboolé ìyá Kogi. Ìyá Kogi dé hospital lẹ́yìn ìjọba délé, tí ìjọba délé ti take over. Lọ sí hospital, kò sí tíṣà, kò sí dókítà, kò sí nọ́ọ̀sì. Ó túmọ̀ sí wípé ìjọba délé títí wọn náà, ìlú olókùnkùn ni, kì í ṣe ìlú mọ́lẹ̀. Ìlú olókùnkùn òun nílùú wọn tó gbà. Ojú òní tiwa wò ní bá wọn dẹni òkùnkùn o. Àní rí bí, àní rí wàhálà, àní rí dààmú o. Gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ bá mi share, ẹ subscribe sí YouTube channel mi, ẹ wá ra products. Ọdún iléyà ti dé, ẹ wá ra cream àtọṣẹ, kẹ look sexy, kẹ look beauty, kí skin yín kó jáde. Òun ní face soap, face cream, body soap, body cream láti iléeṣẹ́ Danari Skin Care tá a ti ń polówó láti ìgbà yìí náà ni. Mo sọ fún yín pé wọ́n láwọn product wọn lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó ṣe rí, òun ni wọ́n ṣe máa ṣe kí ni wọ́n ṣe máa ṣe fún yín. So ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Ojú òní tì wá. Ẹ ṣeun gan. Bákan náà wá ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ T Health Natural Herbal, gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ jọ̀ọ́, má yẹ kí diabetes fọ́ yín lójú, ẹ má yẹ kí diabetes kó pa yín, ẹ má jò ṣe yín léṣe, ẹ má jẹ́ kó dìgbà tó bá fún yín ní egbò àdá àjínà lẹ́sẹ̀ṣẹ̀ máa wá solution oògùn sí.
So gbẹ̀yìn tẹ́ bá ní diabetes àbí àìsàn míì, ẹ jọ̀ọ́, ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Iléeṣẹ́ TL Natural Herbal, kẹ́ order fún product tẹ́ máa lò tí gbogbo jẹ̀díjẹ̀dí yẹn á lọ, diabetes á lọ, high blood pressure àti bẹ́ẹ̀ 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 lọ, gbogbo á di bye bye. Flat tummy náà, òun náà wà. Ẹ ṣeun, ojú òní tì yín o. It shall be well with us. Ẹ má wàá gbàgbé, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ fún mi top up sí comment section, ẹ support ministry mi, ẹ bá mi share, kẹ́ subscribe sí YouTube channel mi, ẹ lè máa gbádùn àwọn product wa ní ọlọ́kan òjọ̀kan. Ire o.